Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń wò wá. A tún ti gbé kinní wa. Anyway, we are here for Ọdúnládé Adékọ́lá, torí ẹ̀ la ṣe wá bí Òrìṣà the movie là ń tà lọ́wọ́, òun là ń sọ lọ́wọ́, òun là ń jẹ lọ́wọ́. Ẹ jẹ́ èyí tí wàá tẹ̀ ń wò wá. Torí fíìmù bá ti dé cinemas, ẹ jọ̀ọ́, ẹ support Ọdúnládé. Ó bẹ̀rẹ̀ pé ọ̀gá wà lórí ẹ̀bẹ̀, síbẹ̀síbẹ̀ ọmọ wa ni. Ẹ jẹ́ ó ṣe, ẹ jẹ́ support, ẹ lọ bá wo movie. Èmi kò lè wait kí n wò ó ní ilé. Àná fún gbogbo alámọ̀ nǹkan tó ń ṣàjẹ́ nílẹ̀ Yorùbá. Òrìṣà pín sí nǹkan tó pọ̀ kan, tá a bá ní ká bẹ̀rẹ̀ ṣe àlè parí ẹ̀ sílẹ̀ máa fi mọ́. Gbogbo òrìṣà tó wà lẹ́ Yorùbá ti pọ̀ jù. Àwa lè tán sọ gangan ní movie, torí ẹ̀ la ṣe fẹ́ lọ wò ó ní ilé. Bẹ́ẹ̀ náà lè mú tán sọ ní ẹ lọ wò ó cinemas tó bá jáde. Ẹ̀yin olólùfẹ́ wa jàre, ṣé dáadáa lẹ wà? Ẹ wait on it. Movie mi méjì ń bọ̀ láìpẹ́. Ó rárá rẹ̀ gan. Alright guys, so you guys, ẹ jọ̀ọ́, ẹ keep finger, ẹ mú ìka yín méjì lera wọn lórí báyìí. Ẹniọlá Badmus ń bọ̀ o.
Wọ́n ṣẹ́gun ayé, kò sí dàrúdàpọ̀, ohun gbogbo ń lọ létòlétò. Ebi kò pa wọ́n rí, bẹ́ẹ̀ lára kò ní wọ́n rí. Ìdá ayọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà ní ìyá ògo. Orí àwa ta lè ké aleluya nínú ayé. Àwa la fi orin ìṣẹ́gun ṣe wá lógo. A ó jẹ̀rí ọ̀tá, wọ́n jẹ́ ní ìtẹ̀mọ́lẹ̀ pátápátá. Orin aleluya láwọn tún fi bá Jésù jọba. Ìwọ bá gbà aleluya. Ìwọ máa kọ́ lọ́dọ̀ wọn aleluya sí wọn Ọlọ́run mi. Orin aleluya ìwọ máa wọ̀ tó ọjọ́ bàbá dúpẹ́ ó láàánú gbà. Ilé wọlé wá, ó kalẹ̀ ká kọ́, ó lè sí ayọ̀, olókè òdélé, àdúrà rẹ̀ gbà ó, ó ti dùn ó fara mọ́, àjíǹde ayọ̀, wọ́n sì gbọ́dọ̀ lọ́jọ́ ìgbọ́dọ̀ ìgbọ́dọ̀ kọrin sọ́kà òkè, láti fìrì mú ìsòkè, Jésù ló kórè dé. Ayọ̀ rẹ̀ dé, ayọ̀ rẹ̀ dé. No more trouble, no more sorrow. You no go beg, you no go suffer. Jésù ló kórè dé. Kórè dé, kórè dé. Ọmọ lọ́jọ́ bí Jésù ló kórè dé. Kórè dé, akórè dé nínú ayé ọmọ lọ́jọ́ Jésù ló kórè dé. Kórè dé, kórè dé. Jésù ló kórè dé. Kò bá kórè Ọlọ́run o.
Ẹni is a actor, our boss, you know, you do that. This is exceptional. Respect the wife, respect the awesome, and trust me, I believe in you. Like, I love the person. I love you.
Finally, our work going to cinemas and people are going to celebrate and actually
Are you part of it?
Yes, I'm.
What
My role, yes, maybe one of the
The God is on the other side. That's what I thought when I took the ride. So I never look back. If I had That's what I thought before I took the ride. I realized the mountain I've been climbing is not because of me. Oh. I didn't know I already had the answer. No, I didn't know. If I had known the life I was searching for was to give me life is the Oh, if I had known the life I was searching for was already my own. Ire pẹ̀lú lọ, ire lọ. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n wa, ẹ̀gbọ́n wa, bó ṣe ń bá kò ló bá wa lọ́wọ́. Ẹ̀gbọ́n, tó bá fojú kan ọdún, wàá yó, wàá ṣọ́ra. Tó bá fojú kan ọdún, wàá yó, wàá bọ́. Àwọn ẹbí mi ò ní mi ò ní gbọ́rọ̀, mi ò gbọ́rọ̀ sí ẹnu. Àwọn ọmọ ẹbí fẹ́ ni màá ṣe. Ẹ̀gbọ́n wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, bàbá wa. Ẹ̀gbọ́n. Ọlọ́run mi, ọpẹ́ tó dàbọ̀. Lórí tó ṣe láyọ̀ ní màmú gbogbo ẹgbẹ́. Ó yá na ewele ewele. Ọmọ 40, bàbá pé 45, ọmọ pé 40. Ṣẹ́rí bó ṣe ń lọ, ọmọ pé 40, bàbá ẹ̀ pé 45. Ẹ̀gbọ́n nípa mi nígbà yìí. Ẹṣẹ́ náà mi létí ló ti rẹ̀ ó ti rẹ̀ tẹ́lẹ̀. Ó yá nà gàdí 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 tó kọ́kọ́ gàdí ọkọ̀. Bọ̀dá Gani ṣìyànbọ́lá
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.